Ló làkókò yìí. Bọ́rọ̀ bá ti balẹ̀ lónìí, bó bá ti wá di lọ́la, ọ̀rọ̀ wọn wá dìtàn. Bí ìṣẹ̀lẹ̀ ńlá kan bá ṣẹlẹ̀ ní àná, bó bá di lónìí, á dìtàn. Kódà tó bá di lọ́la, wọ́n á tún kà mọ́tàn. Ẹ káàbọ̀ sí ìkànnì Yùnkẹ́ TV. Ètò àyájọ́ nínú ìtàn òun lẹ́ ń láǹfààní láti máa wò lọ́wọ́lọ́wọ́ lórí ìkànnì amóhùnmáwòrán yín. Ẹ tí like, ẹ tẹ Yùnkẹ́ TV lórí YouTube, ẹ like ẹ, ẹ pín káàkiri, bẹ́ẹ̀ sì rí, ẹ má gbàgbé láti subscribe síbẹ̀. Ẹ mọ̀ wípé a ò ní má ṣe mú wá fún yín ohun tó ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí lọ́jọ́ gbọ̀ngbọ̀n sẹ́yìn tó ti wá dìtàn, tó pé ìtàn tẹ́rí yẹn òun gan lọ́nà kan gbòógì láti dẹ́kun ìṣòro èyí tá à ń kojú lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀‐èdè wa. Ìtàn ó wúlò púpọ̀ púpọ̀. Ó yá, lónìí tí ń ṣe 30 ọjọ́ oṣù kẹjọ ọdún 2023, ẹ jẹ́ n gbé yín rìnrìn àjò kájọ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, ká lè rántí ohun tó ti ṣẹlẹ̀ nígbà kan rí lórílẹ̀‐èdè Nàìjíríà. Abubakar Tafawa Balewa, lẹ́ni tó jẹ́ olóòtú àgbà tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà, bẹ́ẹ̀ a sì mọ̀ ọ́ gẹ́gẹ́ bí adarí ìjọba orílẹ̀‐èdè yìí nígbà náà. Abubakar Tafawa Balewa ló darí àwọn ikọ̀ tí ń ṣèjọba lórílẹ̀‐èdè Nàìjíríà, èyí táwọn kan ń pè ní kábínẹ̀tì lédè Gẹ̀ẹ́sì. Wọ́n pé ikọ̀ kábínẹ̀tì yìí bíi mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló darí rẹ̀, ìyẹn ikọ̀ tí ń ṣèjọba lọ́nà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, ìyẹn ní àkókò ìjọba mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Wọ́n pé àkọ́kọ́ ń bẹ̀, wọ́n pé láti ọdún 1957 ní Tafawa Balewa ló dẹni tí wọ́n yàn sípò gẹ́gẹ́ bí olóòtú àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, èyí tí wọ́n pè ní Prime Minister, látọwọ́ ẹni tó jẹ́ gómìnà àgbà tí ń ṣojú fúrílẹ̀‐èdè Bìrìtìkó ńgbà náà. Wọ́n pé nígbà náà tí wọ́n yàn án gẹ́gẹ́ bí olóòtú àgbà yìí, àwọn ìgbìmọ̀ tí ń ṣèjọba wọ́n ń bẹ lábẹ́ ìṣàkóso rẹ̀. Bákan náà, lóṣù kejìlá ọdún 1959, ètò ìdìbò míì tún wáyé ń bẹ̀ kó tó di pé a padà wá gba òmìnira lórílẹ̀‐èdè Nàìjíríà. Tafawa Balewa yìí bákan náà, òun ni wọ́n tún yàn ó gẹ́gẹ́ bí olóòtú àgbà yányán lórílẹ̀‐èdè Nàìjíríà, tó sì tún kó àwọn ìgbìmọ̀ ìṣèjọba sòdí, èyí túmọ̀ sí pé ẹlẹ́ẹ̀kejì tún rèé. Nígbà tó délẹ́ẹ̀kẹta, àtúgbọ́ wípé Tafawa Balewa ni wọ́n tún yàn án sípò gẹ́gẹ́ bí olóòtú àgbà lóṣù kejìlá ọdún 1964, lẹ́yìn ìgbà tí wọ́n ṣe ètò ìdìbò sípò aláṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà ńgbà náà. Ó tiẹ̀ fẹ́ mú awuyewuye díẹ̀díẹ̀ dání, àmọ́ síbẹ̀síbẹ̀ wọ́n pé Tafawa Balewa tẹ̀rí yẹn ó ṣèjọba papọ̀. Àgbọ́ wípé ní ọdún 1959 ìgbà náà, ní ìgbà tí wọ́n yan Tafawa Balewa ẹlẹ́ẹ̀kejì, ìjọba rẹ̀ ṣèjọba pẹ̀lú ẹgbẹ́ òṣèlú míì. Nígbà ìlà ń gbọ́ pé ẹgbẹ́ òṣèlú kan àti míì wọ́n parapọ̀, ìyẹn Northern People's Congress àti ẹgbẹ́ òṣèlú NCNC. Bákan náà, ó tún wáyé lẹ́lẹ́ẹ̀kẹta. Àmọ́ ní ọdún 1966, lọ́jọ́ 15 oṣù kínní, àwọn ọmọ ológun Wọ́n máa dìtẹ̀, wọ́n gbàjọba o. Èyí gan ló fà á tó fi jẹ́ wípé ẹni tí wọ́n pè ní Ọ̀gágun Johnson Aguiyi-Ironsi ló padà wá gbọ́ pàṣẹ ńgbà náà gẹ́gẹ́ bí adarí ìjọba ológun orílẹ̀-èdè Nàìjíríà. Ó léwájú fún ikọ̀ tí ń ṣèjọba mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà láti ọgbọ̀njọ́ oṣù kẹjọ ọdún 1957 títí títí ọjọ́ 15 oṣù kínní ọdún 1966, nígbà táwọn ọmọ ológun tí wọ́n wá gbàjọba ńgbà náà. Àyájọ́ òní nínú ìtàn, ọgbọ̀njọ́ oṣù kẹjọ náà la ṣì wà. Lójú náà láti rí pé wàhálà ìjà ó tètè tán lẹ̀ lápá àríwá ìwọ̀ oòrùn ìlà oòrùn jàre lórílẹ̀‐èdè Nàìjíríà. Lọ́dún 2015 gbà náà, ìjọba àpapọ̀ máa gbé ìgbésẹ̀ kan. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ró àwọn ọ̀dọ́ lágbára lórí iṣẹ́ ṣíṣe, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní pèsè ètò ọ̀rọ̀ fún wọn gbà náà. Àwọn ọ̀dọ́ tí wọ́n tó 500 níye, 500, ni wọ́n bẹ̀rẹ̀ sí ní pèsè ìrànwọ́ yìí fún. Wọ́n pé ìgbìmọ̀ kan tó jẹ́ ti ìjọba àpapọ̀ tí ń bẹ lábẹ́ ọ̀dọ̀ aláṣẹ fúnra rẹ̀ gan-an ni wọ́n tó ìgbésẹ̀ yìí. Wọ́n pè wọ́n ní Presidential Initiative for the North East, PINE ni wọ́n pè wọ́n. Bákan náà, lọ́dún 2014, igbákejì adarí ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà tẹ́lẹ̀ rí kan, Aṣòfin Ibrahim Mantu, ó mà léwájú fún ikọ̀ alábẹ́lẹ́ṣẹ́kẹ́lẹ́ kan èyí tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ lẹ́gbẹ́ òṣèlú PDP láti ṣe àyẹ̀wò tó ní ìtumọ̀ fún adarí tẹ́lẹ̀ rí fún àjọ tí ń rí sí ṣíṣòwò ìlú mọ̀kùmọ̀kù, tóun tẹ́ni tó ti di adarí lọ́wọ́lọ́wọ́ báyìí fún ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, Malam Nuhu Ribadu ńgbà náà. Wọ́n pé wọ́n ní kí wọ́n ṣe àyẹ̀wò fún dáadáa lẹ́gbẹ́ òṣèlú PDP. Wọ́n pé kódà wọ́n tún fún láǹfààní pé kí òun náà kó dupò lábẹ́lé látinú ẹgbẹ́ òṣèlú ọ̀hún nínú ètò ìdìbò nígbà náà lóṣù kẹwàá ọjọ́ 11 ní ìpínlẹ̀ Adamawa, ìyẹn ètò ìdìbò tí ń bọ̀ lọ́nà nígbà náà. Malam Nuhu Ribadu ni wọ́n ṣe àyẹ̀wò fínífíní lé lórí. Ètò ìṣe náà di Ibrahim Mantu, igbákejì tẹ́lẹ̀ rí ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà, òní ni wọ́n ṣe yẹn. Bákan náà, òní nínú ìtàn ò tí ì tán bẹ́ẹ̀. Lọ́dún 2014, alukoro fún ìjọba àpapọ̀ tẹ́lẹ̀ rí, àgàgà ẹni tó jẹ́ olùbánidámọ̀ràn àgbà tó ń ti amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì fáláṣẹ tẹ́lẹ̀ rí Muhammadu Buhari, ẹ ti mọ̀ àbí? Ìyẹn Shehu, ó máa fèsì sí gbólóhùn kan èyí tí akọ̀wé ìpolongo lẹ́gbẹ́ òṣèlú PDP Olisa Metuh tí ó sọ lórí ọ̀rọ̀ wípé ètò ọrọ̀ ajé lórílẹ̀‐èdè Nàìjíríà ìjọba ẹgbẹ́ òṣèlú APC ó mà ti ń wọmi lọ, kódà òun forí ṣọ́gànná ńgbà náà. Àmọ́ Shehu fèsì, ó pé ta ni ò mọ̀ wípé ẹlẹ́tàn lẹ́gbẹ́ òṣèlú PDP ńgbà náà? Ó pé báwo lẹ́gbẹ́ òṣèlú kan yóò ṣe pé òun ṣe àtúntò lórí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà nígbà tí wọ́n ń bẹ ní ìjọba, àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí tí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ọ̀hún tó jẹun tó pé ó ti padà forí ṣọ́gànná pátápátá. Shehu ó fọ̀rọ̀ yìí léde láyàájọ́ òní ọgbọ̀njọ́ Oṣù kẹjọ ọdún 2014, amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì fáláṣẹ òun ló jẹ́ ńgbà náà. Abala òní nínú ìtàn òun láti mú wá fún yín. Wọ́n pé ọmọ tí ò bá gbàtàn á gbà àrọ́bá. Àrọ́bá tẹ rí yẹn, òun ní bàbá ìtàn. Ẹ̀yin àgbààgbà, ẹ fi fọ́nrán yìí, ẹ fi wọn ọmọ kéékèèké tí ń bẹ nílé, ẹ fi wọn àwọn àgbààgbà míì tí pé àwọn ò ní gbàgbé ohun tí ìtàn sọ. Báwọn kan bá ti ń gbàgbé ìtàn, àwa yóò bẹ̀rẹ̀ sí rán wọn létí, torí pàtàkì òun ni ìtàn jẹ́. Ọ̀nà kan gbòógì láti yọra wa kúrò ní àjàgà tàkúsí lọ́wọ́lọ́wọ́ báyìí lórílẹ̀ Nàìjíríà wọn láti máa fi padà pé ṣé ó ti ṣẹlẹ̀ ńgbà kan rí, ọ̀nà owó gọ́lọ̀nà àbáyọ tí wọ́n lò ńgbà náà. Olódùmarè àkókò wáyọ̀, nǹkan ṣì ń bọ̀ wá dà lórílẹ̀‐èdè Nàìjíríà. Èmi gbàgbọ́ bẹ́ẹ̀, ẹ̀yin náà ẹ ní ìgbàgbọ́ bẹ́ẹ̀. Ìkànnì Yùnkẹ́ TV, ibẹ̀ lẹ́tí ní àǹfààní àti wò wá lọ́wọ́lọ́wọ́. Ẹ like, ẹ share, ẹ jọ̀ọ́ ẹ subscribe síbẹ̀, ẹ pín kó kárí ilé kó sì kárí oko. Sanni Sodiq Abiodun SS yín rèé, bàbá Yùnkẹ́yùnkẹ́. Mò ń pé tó bá di ìgbà míì, èmi àti yín á tún jọ fèrè ayọ̀ àlàáfíà pàdé o. Ire òun lójó wọ́n rí, ire láwùjọ máa rí o, àmì ẹ̀ pọ̀.